Wanted mi, ìyókù mi, ẹ bá dé, ẹ bá yẹn ju ẹ. Bàbá mi Olúgbọ́n ní tí bá ti déwájú yín kí n kúnlẹ̀ kí n mọ sọ pé wanted mi, ẹ̀yẹn ẹ̀ account mi, ẹ̀ bá ń sí òòṣà tó lè sí rèé.
Kábíyèsí.
Nígbà mo dọ́dọ̀ bàbá wọ lọ́wọ́, ó ní sọ ti rí Ọ̀ọ̀ni. Mo ní nbẹ náà ní padà Ọ̀túnba ló fọṣẹ yí mi nbà tí báṣẹ́ débẹ̀ kí n tó dọ́dọ̀ yín. Ó ní lọ rí aláṣẹ Ọba rọ̀ nìyẹn, òun ló lè pàṣẹ pé níbi tẹ́ ẹ bá dẹ́hùn ó tó gẹ́ tí mímì ọ̀gbọ́dọ̀ ní kábíyèsí ọ̀sádùn ọ̀sádùn.
Gbogbogbò.
Èkejì, mo rí pé ẹ ṣe sọ mí kan, mo wà ní Germany, bàbá wa pọ́n mi lé, bàbá ní ẹ pé ọmọ mi fún mi. Nígbà tí mo ka kámẹ́rà tí n bá parọ́ kù mí, ọkọ lọ́mọ padà kó sẹ́kún. Bàbá lágbàlá wà lẹ́gbẹ̀ẹ́ olúkúlẹ̀. Mo ní bí bàbá yẹn ṣe pọ́n mi ní ẹ̀ pọ̀. Bàbá ní gbogbo yẹn dìde pàtẹ́wọ́ fún Sunday Igboho. Ẹ̀rù bà mí pé ah, ṣé bàbá yìí yóò mọ̀ pé mo ti rí òun fèrè? Wọ́n á tún jókòó, mo ní Oòduà ní mi àti màá dájọ́ jókòó yẹn. Mo ní Oòduà lọ́sẹ̀sẹ̀ dé. Ó ní kí ni mo rí? Mo lẹ́ni tá à ń da ẹ̀pẹ̀ sí lára, tá à ń dalẹ̀ sí, tó tún wá rẹ́rìn, tó tún sọ pé ọmọ mi ni wọ́n, nǹkan kan gbọ́dọ̀ sí wọn. Oòduà ló dé, torí òun ló bí wa, òun ló ní wa, ìgbà láti wá. Bàbá mi, security yẹn bí tẹ́ ẹ bá dé, ẹ̀yẹn jọ ẹ̀ ohun tó ṣẹlẹ̀ ní.
Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ ṣáà ń gbádùn ètò yẹn bó ṣe ń lọ lẹ́sẹẹsẹ? Tó bá ti ń roll bẹ́ẹ̀ yẹn, network látọ̀hún wá ni. Ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ̀yin èèyàn mi. Tó bá ti ń roll bẹ́ẹ̀ yẹn, network yẹn ni. So ẹ jẹ́ á ṣe sùúrù díẹ̀, yóò tó padà wá. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ Oòduà gbé gbogbo wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Oòduà Republic, no going back. Oòduà Republic, no going back. So ẹ jẹ́ kí a ṣe sùúrù díẹ̀, ẹ̀yin olólùfẹ́ mi. Network yẹn ó dà pé ó tún ṣe bákan, ó tún ṣe bákan.
Ọba rọ̀ nìyẹn, òun ló lè pàṣẹ pé níbi tẹ́ ẹ bá dẹ́hùn ó tó gẹ́ tí mímì ọ̀gbọ́dọ̀ ní kábíyèsí ọ̀sádùn ọ̀sádùn.
Network yẹn ni o.
Èkejì, mo rí pé ẹ ṣe sọ mí kan, mo wà ní Germany, bàbá wa pọ́n mi lé, bàbá ní ẹ pé ọmọ mi fún mi. Nígbà tí mo ka kámẹ́rà tí n bá parọ́ kù mí, ọkọ lọ́mọ padà kó sẹ́kún. Bàbá lágbàlá wà lẹ́gbẹ̀ẹ́ olúkúlẹ̀. Mo ní bí bàbá yẹn ṣe pọ́n mi ní ẹ̀ pọ̀. Bàbá ní gbogbo yẹn dìde pàtẹ́wọ́ fún Sunday Igboho. Ẹ̀rù bà mí pé ah, ṣé bàbá yìí yóò mọ̀ pé mo ti rí òun fèrè? Wọ́n á tún jókòó, mo ní Oòduà ní mi àti màá dájọ́ jókòó yẹn. Mo ní Oòduà lọ́sẹ̀sẹ̀ dé. Ó ní kí ni mo rí? Mo lẹ́ni tá à ń da ẹ̀pẹ̀ sí lára, tá à ń dalẹ̀ sí, tó tún wá rẹ́rìn, tó tún sọ pé ọmọ mi ni wọ́n, nǹkan kan gbọ́dọ̀ sí wọn. Oòduà ló dé, torí òun ló bí wa, òun ló ní wa, ìgbà láti wá. Bàbá mi, security yẹn bí tẹ́ ẹ bá dé, ẹ̀yẹn jọ ẹ̀ ohun tó ṣẹlẹ̀ ní Katsina ti ń ṣẹlẹ̀.
Olóyè Sunday.
Ẹ̀yin èèyàn mi, bó tún ṣe ń lọ rèé o. Mo tún ní kí n tún switch sí ibi tí network tó ṣẹnu re. Àjọ gbádùn ètò yìí lónìí ni. Bó tún network yẹn fẹ́ bó kọ̀, àjọ gbádùn ẹ̀ ni. Ẹ farabalẹ̀, ẹ̀yin èèyàn mi, màá gbé yín débẹ̀ tán, màá gbé yín débẹ̀ tán yányán.
Níbi tí a dé yìí, kó tó di pé bàbá wa Ọ̀nìrìṣà, bàbá ó sọ̀rọ̀ sí ntí olóyè Sunday Igboho sọ, bàbá wa Àtá, àwọn ni wọ́n máa ẹja sọ pé kábíyèsí o. Bàbá ẹ jókòó, tí ń bọ̀.
Olórí aládé gbogbo ẹrù jẹjẹ ní gbogbo Nàìjíríà.
Kábíyèsí o, bàbá wa Ọ̀nìrìṣà, ọ̀rọ̀ èmi àti Sunday Igboho ó jọra díẹ̀, torí pé èmi náà tí mo dúró síwájú yín, ọmọ jagunjagun ni mí. Mi ò sì ní ọ̀rọ̀ fún ọba kankan rí láyé, ṣùgbọ́n bàbá.
Gbà mí lẹ́nu pé àgùntàn ló lọkùnrin yìí o, Ọlọ́run ló ràn. Nígbà tá a dẹ̀ ti jọ ń ṣe pọ̀, mo jẹ àǹfààní wọn púpọ̀. Ó wá ro tẹ́lẹ̀ pé àṣẹ ìfara mi ni mò ń sọ dànù. Bàbá yìí ní àfaradà púpọ̀ torí pé àwọn ọba bíi tèmi lẹ́kìtì wọ́n fi gbogbo ara fẹ́ràn, ṣùgbọ́n kò sí ẹ̀ka tá a lè ṣe sí i. Pé wọ́n gbà pé mo wà arrogant, mo ló gbéraga bọ̀, mi ò ló gbéraga. Iṣẹ́ tí bàbá bá mi lò wá mọ̀ pé mi ò ló gbéraga, ṣùgbọ́n mi ò ní forí balẹ̀ níbi tí ó ti fọ̀ mi. Mo dẹ̀.
Ẹ̀yin èèyàn wa, network yẹn ni o. Network yẹn ló kọ̀ sí gbogbo go slow yẹn. Ẹ ṣáà jẹ́ ká ṣe sùúrù díẹ̀. Network yẹn ò ṣẹnu rí rárá. Network yẹn ò ṣẹnu rí, ẹ̀yin olólùfẹ́ mi.
Wọ́n fi gbogbo ara fẹ́ràn, ṣùgbọ́n kò sí ẹ̀ka tá a lè ṣe sí i. Pé wọ́n gbà pé mo wà arrogant, mo ló gbéraga bọ̀, mi ò ló gbéraga. Iṣẹ́ tí bàbá bá mi lò wá mọ̀ pé mi ò ló gbéraga, ṣùgbọ́n mi ò ní forí balẹ̀ níbi tí ó ti fọ̀ mi. Mo dẹ̀ rí pé bàbá ilé yìí, despite the fact pé mo ti plug fúdù àwọn ènìyàn rẹ̀ tí wọ́n dẹ̀ ti wá sọ fún tó bí eléyìí ni mo sọ. Gómìnà Fáyẹmí wá tẹ̀lé bírèlè òun rán mi wá sọ́dọ̀ bàbá. Èmi ti gbà pé ààfin ibi tí mo ń lọ yìí, bàbá jẹ́ kí n jíṣẹ́ Fáyẹmí, fine. Bẹ́ẹ̀ bá jẹ́ kí n jíṣẹ́ Fáyẹmí, bẹ́ẹ̀ ló kù ní kéèmì òun mọ̀ bọ̀. Ẹgbẹ́ tó bá dá ṣẹlẹ̀ lọ́wọ́ Fáyẹmí làwọn ará ẹgbẹ́ mi òun tó lọ mọ́tò ní mo ti sọ fún bóun ló rán mi níṣẹ́. Ṣùgbọ́n nígbà tí mo débí, ọ̀rọ̀ tútù tí bàbá ẹ̀ bá mi sọ, mo ronú kò mí pé kì í ṣe bàbá yẹn nìyí. Mo tún wò wọ́n dáadáa, ó lọ náà máa dá.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Báyìí à ń lọ sọ́dọ̀ bàbá wa kábíyèsí Arágbìjí tilẹ̀ Ìrágbìjí. Ẹ jọ̀ọ́, mo ti sọ̀rọ̀ fún yín bọ̀dá o, wọ́n ní máa bọ̀ tó tí mo máa bọ̀. Ẹ̀hún ó tán, ó tán, ẹni sùúrù.
Ó kí kábíyèsí wa, olórí aládé gbogbo, ìgbìnà bí àti àkún Ọ̀jájá, ó fìdí ọ̀tẹ̀ ó fi jálẹ̀. Kábíyèsí, ó kí gbogbo kábíyèsí tó wà ń kalẹ̀. Nǹkan Nǹkan táwa wá fún, ó sì kí gbogbo àwọn òròyìn, mo kí Olóyè Sunday Igboho Òòṣà, òkè púpọ̀. Ó tó jọ́ mẹ́ta tá a ti mara. Inú mi dùn yìí pé àwa kọsẹ̀ bá ètò tí ó ń wáyé lénìí. Ẹ jókòó. Àwa kí kábíyèsí ni, àwa bá wọn yọ̀, àwa bá wọn dúpẹ́, torí pé ẹ tó bá lórí òun náà lórí fọ́. Barrister ó ní ẹni lórí lórí fọ́.
Bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ lẹ̀ wò lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ network ni, network yẹn ni ẹgbẹ́ mi náà.
Ẹni tí ò bá lórí, orí kankan ò lè fọ́.
Ẹ ṣáà lè make sure pé gbogbo wa.
Ó jọ nǹkan tí kábíyèsí àtàtì ayédè tí wọ́n sọ nípa kábíyèsí. Àkìtàn ni wọ́n. Kódà nígbà tí mo wọnú ààfin, èmi àti àwọn ọba tí a jọ wá, tá a rí òbítíbitì èèyàn tí mo sì máa nínú ìṣesí yín, ẹ fi ìjẹ́ adarí rere ẹ fi hàn ní gbogbo ìgbà. Ẹ á máa ṣẹ̀yìn, tá a bá ṣẹ̀yìn ta látúnṣe, ẹ sì máa foríjì wá náà ní ẹ máa mójú kúrò. Ọlọ́run ní wo láì fi ẹ̀yìn náà. Èyíkéyìí tí ọmọ wa Sunday Ìgbòho tó bá ti ṣe, ó ti wá bí ó ti bẹ̀bẹ̀. Àwa náà darapọ̀ mọ́ kábíyèsí Àtá àti gbogbo àwọn ọba yòókù láti bá bẹ̀bẹ̀. A sì nígbàgbọ́ wípé yóò tàn ní ọkàn ẹ kúkú dìyàn ọkàn. Ẹlẹ́ẹ̀kejì, ó tún wá mú àwọn béèrè míì wá, torí pé ó kù ní ìbọn ró. Ó ní ọ̀rọ̀ wanted, Ọlọ́run mú kúrò nínú ọ̀rọ̀ òun. Kábíyèsí, mo mọ̀ kó kéré nínú nǹkan tí Ọlọ́run lóyìn fún láti bá ṣe, torí pé tí ó bá wà lálàáfíà tó free, yóò tiẹ̀ jẹ́ ẹrù, yóò jẹ́ ẹrù ọ̀rẹ́ ẹrù. Sunday Igboho ni bá àti ẹ̀mú jáde nínú ilé pé Sunday máa wà nínú ilé, ẹ̀rù ó máa ba ẹnikẹ́ni láti kọlù wá. Wọ́n mọ̀ yìí pé bí dàda wa ò tiẹ̀ lè jà, àá náà ní àbúrò tá a gbójúlé. Ọlọ́run wa ní jẹ́ kó ṣiṣẹ́ nínú ọ̀rọ̀, torí ẹ tó máa ń sọ̀rọ̀ dáadáa ni. Ọ̀rọ̀ pọ̀ gan ni Sunday nínú sísọ. Ọlọ́run ní jẹ́ òṣìṣọ́ nínú wàhù, ọ̀ní sí wàhù, ọ̀ní sílẹ̀tẹ̀. Ọlọ́run jẹ́ ó dáa fún ọ̀kàlẹ̀. Kábíyèsí ó tún wá sọ̀rọ̀ nípa ìkan, òun náà ní wípé kí á fún ní iṣẹ́ ṣe, kó mọ̀ jẹ́ wípé wọ́n bá làákàyè tó fún ní òun kàn máa dàlù náà ni. Ẹnu àgbà ní obì tí gbó. Kábíyèsí ó máa ṣiṣẹ́ lórí ẹ̀, mo mọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tó complex díẹ̀ ni, tó jẹ́ pé bí gúgúrú ìlú kan ni, tó bá ti yan àfikún ọmọ súfèé, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n sọ pé ó ti jẹ gbogbo ẹ̀ tán. Mo mọ̀ pé làákàyè tọ́lọ̀ fún kábíyèsí ó kún, ó sì sẹ́lẹ̀. Kọ́dà bí wọ́n ṣe ní gbogbo ìrìn àjò tó làálẹ̀ yìí, ó yé wọn ju àwa lọ. Ọlọ́run sì máa kọ́ wọn máa ṣe. Ní orúkọ àwa tí a kọsẹ̀ bá ètò yìí, akíkábíyèsí, a ṣe tiwa nígbà tó bá yá, nígbà tí ètò yìí bá forí tì. Ó sì nígbàgbọ́ pé àforíjì tá a tọrọ lórúkọ ọmọ wa Sunday tó tún jẹ́ ọmọ kábíyèsí wa, Bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, àforíjì náà Ọlọ́run ó jẹ́ kí bàbá ó fún wa, tí àwọn nǹkan tó tún so mọ́ tí wọ́n tún bá wa ṣe, tí inú wa ó dùn, tára wa ó yá, tọ́kàn wa ó balẹ̀, tá a máa gbégbé àìléwu, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ o. Ẹ ṣe kábíyèsí.
Ẹ jẹ́ á sọ pé kábíyèsí o. Ìwọ náà wo ẹni tó jókòó tì ní bàbá dáadáa. Ní báyìí, bàbá wa kábíyèsí, ẹ jẹ́ kí gbogbo wa dákẹ́. Nta wa fẹ́ gbọ́ ta lọ́bẹ̀ yìí, ẹ má rò kankan, kò sí wàsíwísù kankan. Ẹ bá sọ fáwọn èèyàn tó wà ní àkòrí ta, ẹ jẹ́ kó dákẹ́. Ẹni sọ̀rọ̀ ẹni lọ́wọ́ ẹjọ́ ẹjọ́ ẹni sọ̀rọ̀ ẹni onílù náà, bàbá ń ṣàdúrà fún ọmọ náà. Àwọn ẹ̀rọ ẹgbẹ́ àwọn méjì wo ni àwọn tí ó yá ó yẹ máa bọ̀ pápápá kí bàbá tó sọ̀rọ̀. Bàbá ń ṣàdúrà fún ẹ̀yẹ ẹjọ́ kan náà. Ṣókíṣókí ẹjọ́ àmọ́ kó bàbá ló fẹ́ sọ̀rọ̀, bàbá ti kọ́ yá ìṣẹ́jú kan péré.
Fẹ́ kún bẹ́ẹ̀ náà.
Tìtì ọmọ arúmọlẹ̀.
Kábíyèsí, ẹ a kì í ṣàjòjì yín, kì í ṣe yìí, kì í ṣàná lẹ ti ń gbà wá lálejò. Mo kí yín, mo kí orí adé, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, irú kẹrẹ yẹn ẹ jù pẹ́ lórí ilẹ̀ ayà. Bàbá mi àtúwà ni torí nígbà tá a kọ́kọ́ wá bí bàbá Akíntóyè lè gbà lálejò. Ẹ gba bàbá Akíntóyè lálejò fún wọn lé fún ọdún 3. Níbí báyìí nílùú Ifẹ̀ náà ni ẹ tọ́jú wọn, ẹ tọ́jú gbogbo àwọn èèyàn tó ẹ tọ́kọ wá, ẹ jẹ́ kí ìyà jẹ wọ́n. Nígbà tí ìjọba bẹ̀rẹ̀ sí lé wọn kiri tó ń lọ Republic of Benin, ẹ tún tọ́jú wọn náà títí títí dọ̀hún. Ìyẹn lákọ̀ọ́kọ́. Ẹ̀kejì, nígbà tó máa ṣe Àmọ̀tẹ́kùn, tá máa dá Àmọ̀tẹ́kùn lẹ̀, orí ìjókòó lẹ wa, ẹ̀yin lẹ dá Àmọ̀tẹ́kùn lẹ̀, ẹ̀yin àti bàbá Akíntóyè, bàbá Adéṣọ̀kan àti èmi kékeré lájọ wà ń bẹ̀. Tó fi dá Àmọ̀tẹ́kùn lẹ̀ kò ṣẹ̀yìn yín. Èmi kọ́ lẹ ti ń support wa, èmi kọ́ lẹ ti ń tì wá lẹ́yìn, tẹ́ ti dúró tì wá. Ẹ̀jẹ̀ mọ̀kọ́ tá dúró fún torí àpèrè Oòduà yìí làwa ń tọ́jú, àpèrè Oòduà yìí làwa sọ pé wọn ò gbọ́dọ̀ tá nǹkan kan bà. Torí tó bá bẹ̀rẹ̀ sí pa ọmọ Yorùbá, tó bá bẹ̀rẹ̀ sí fìyà jẹ wá, àpèrè Oòduà yẹn ló ń tà sí. Ìkẹta, ní ọ̀rọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà yìí, wọ́n mú wa ní Miyetti Allah ní baba ńlá ní Kwara, ní Kogi State. Ọ̀rọ̀ security, wọ́n pa àwọn èèyàn lójoojúmọ́ ni. Tẹ́ bá dé Ìrètè, tẹ́ dé baba ńlá, tẹ́ dé gbogbo àwọn àgbègbè yẹn, àwọn èèyàn wà síbẹ̀, wọn ti lé wọn kúrò. Ṣùgbọ́n dúró tajọ́ ọmọ Yorùbá gidi, tá a lè sọ pé kékeré lélẹ́yìí, kọ́ fún wa láyè ká débẹ̀ ká pa wọn rẹ́. Gbogbo ilẹ̀ Yorùbá yìí ká lè fi sọ pé a Ọ̀ọ̀nìrìṣà ìlú ò bàjẹ́ nígbà tẹ wà ń bẹ̀, kò tẹ̀ ní bàjẹ́ lórí bàbá mi. Chief Sunday Adéyẹmọ alias Sunday Igboho, tẹ́ ẹ gbà lọ́wọ́ lẹ́sẹ̀ lẹ́nìí, tẹ́ ẹ dáríjì pátápátá, kábíyèsí o, àdúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n wọ́n pààyàn sí lọ́rùn, wọ́n lọlé ẹ̀, wọ́n pààyàn méjì, ẹ̀mí náà ń mú lọ méjì, wọ́n pa wọ́n. Ìkejì, wọ́n mú gbogbo ìní nǹkan ìní wọn, wọ́n bàjẹ́.
Owó wọn tó wà ní bank, different bank accounts, wọ́n gbẹ́sẹ̀ lé. Wọn ò lè rówó lò. Gbogbo ilé ìtọ́jú káàkiri, àwa tá à ń yanjú ẹ̀ fún wọn yìí kọ́ lè máa fi rìn wọn ló wọn ráyè wọn gbogbo yẹn. Then finally, wọ́n wá gbé wanted sórí orúkọ wọn. Ah, àwọn mọ́là tó ń pa wá, tó ń wọ ọdún oko wa, tó ń kó gbogbo àwọn ọmọ tó ń ṣe yamayama, wọn ò mú àwọn èèyàn wọ̀nyẹn yan fatafata ni. Wọ́n wájú ọmọ wa tó ń gbèjà wa ni wọ́n wá sọ pé wọ́n gbé wanted lé lórí. Kábíyèsí, a mọ̀ pé kékeré ni fún yín láti ṣe. Tẹ́ ẹ lè bá wa sọ fún bàbá wa Tinubu kókó wọn bá gbé wanted ọ̀kan lè fún wọn. Kò jù bẹ́ẹ̀ lọ, bàbá mi. Kábíyèsí.
Ẹ ṣé, mo dúpẹ́ kábíyèsí. Ẹ má bínú, ó jẹ́ káwọn obìnrin náà sọ̀rọ̀. Ní orúkọ gbogbo obìnrin ilẹ̀ Yorùbá, mo kí yín, abiyamọ tòótọ́ ni. Gbogbo nǹkan tí wọ́n ti sọ látàárọ̀, ẹ bá wa dáríjì bàbá wa Sunday Igboho, kí ẹ lè bá wa mójútó security, especially ní ilẹ̀ Kwara. Wọ́n pa wọ́n gidi gan lọ́wọ́lọ́wọ́ bá lójoojúmọ́ ni wọ́n ń pa wọ́n. Tí bàbá Sunday Igboho bá wà ní ìlú, àwọn ọba mẹ́rin tí wọ́n pa lẹ́kìtì, wọn ò ní pa wọ́n, wọn ò ní lọ bẹ́ẹ̀ o. Ìjayà fún Fúlàní ní Sunday Igboho. Ẹ bá wa tú wọn sílẹ̀. Tí wọ́n bá mọ̀ kán wà lórílẹ̀‐èdè yìí, kò sí àwọn Fúlàní wọ́n sáré tètè ní. Ẹ jọ̀ọ́ bàbá mi, nítorí tọ́lọ́run ọba, ẹ bá wa ṣe bẹ́ẹ̀ nílọ ní kíákíá. Ẹ ṣe àpẹ́ lórúkọ gbogbo abiyamọ, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun lọ́sàn.
Ẹ ṣeun ẹ̀yin abiyamọ. Èyí sì bàbá wa, ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, ẹ̀hún, mo bẹ̀ wá, ẹ jẹ́ á dákẹ́. Ẹ jẹ́ àwa tá a wà lákòjì ń bẹ̀ yẹn náà, ẹ jẹ́ á dákẹ́. Àwa tá a ṣe ticket gbé. Bàbá fẹ́ sọ̀rọ̀ báyìí, ẹ jẹ́ kí gbogbo wa dákẹ́. Ẹ jẹ́ sọ pé kábíyèsí Ọ̀nìrìṣà.
Mo kí gbogbo orí adé tó wà ní ìkàlẹ̀ pátápátá, mo kí yín o. Ẹ kú àmójúbà ọmọ yín, ọmọ tí Ọlọ́run Olódùmarè kẹ́ wa pẹ̀lú ní ilẹ̀ káàárọ̀ òjìrè, olú ọmọ, ọmọ tí Ọlọ́run dá fún wa, nítorí pé tá bá bí ọmọ tó láyà, àbùṣe ó ti bùṣe, torí àyà níní ó ju ògùn lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ kọ́wọ̀ọ́ rìn pẹ̀lú Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà. Gbogbo ìgbà tí a ti ń sọ̀rọ̀ nínú gbàgede, àwọn orí adé wọ́n ti ṣàdúrà fún, ọkùnrin ti ṣàdúrà fún, obìnrin ti ṣàyẹ́sí ẹ, n tó ń jáyé kò jù bẹ́ẹ̀ náà lọ. Ṣùgbọ́n àwọn tó kọ́wọ̀ọ́ rìn pẹ̀lú ẹ, kí ló ń jẹ́ Sunday Ìgbòho? Kí ló ń jẹ́ Ìgbòho Òòṣà? Tó bá wo wájú, tó ráwọn tó wà pẹ̀lú ẹ, tó wẹ̀yìn, tó ráwọn tó wà pẹ̀lú ẹ, n tó ń jẹ́ Ìgbòho Òòṣà nìyẹn. Mo wá fi àkókò yìí, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó tẹ̀lé Ìgbòho Òòṣà. Ẹ̀yin ní èjìká tí ẹ jẹ́ kí aṣọ kó jábọ́ lọ́rùn ẹ̀. Ibikíbi tẹ́ bá wà, ẹ jọ̀ọ́ ẹ dìde. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, torí kò sẹ́ni tó pọ́n yín lé. Ẹ jọ̀ọ́, ibikíbi tẹ́ bá wà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé. Mo mọ̀ ọ́ dáadáa, Ọmọ mi tó le náà ni. Òrìṣà máa ń bí ọmọ tó gbọ́n, ó máa ń bí ọmọ tó gọ̀. Gbogbo yín mo ti rí, ẹ rò pé mi ò mọ̀ yín. Ojoojúmọ́ ni àkìtàn máa ń gba ọrẹ, ṣùgbọ́n ẹni tó bá lójú inú á tara gírí pé ọmọ tí ó ń da ẹrẹ̀ sí ẹ tó ń da àkìtàn, nítorí pé tibitire la dálé ayé. Ọlọ́run kẹ́mi pẹ̀lú nǹkan kan lórí ìtẹ́ Oòduà yìí. Ẹni tó bá ní sùúrù, tó bá farabalẹ̀, ojú tó farabalẹ̀ á rí mú. Gbogbo yín ni mo mọ̀, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé à ń sọ Sunday Igboho, Igboho Òòṣà, àwọn tó wà pẹ̀lú ẹ̀, àwọn tó rọ̀ pẹ̀lú ẹ̀. Torí ẹ̀ ni mo ṣe ní kẹ́ ẹ dìde. Mo fẹ́ fàsìkò yìí kí yín, ẹ ṣé púpọ̀. Ẹ má rò pé mi mọ̀ yín o, ọ̀pọ̀lọpọ̀ yín ni mo mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ti mú mi, ẹ ti rí mi bú dáadáa. Mo mọ̀ yín dáadáa. Tẹ bá bú mi tán báyìí, màá kàn máa rẹ́rìn ní pé ah, òye ayé gbogbo yín, nítorí pé bó ṣe rí lára yín ni. Tókun bá ti hó ruru báyìí, ẹ tún máa wà ruru ni. Orírun gbogbo àgbáláyé nìyí ló tún fẹ́. Ojúmọ́ kan báyìí ni a kì í náwó sáwọn aláṣekù wa láà kì í ṣe ètùtù, ṣùgbọ́n ní ìgbà kan ló tún fẹ́, ògbìwọ̀ náà máa ń lò. Tó bá défẹ̀ tó ṣe yángayánga, wọ́n á dẹ̀ mú ẹ báyìí, wọ́n á dẹ̀ lọ fi ẹ́ ṣe ògbìwọ̀. Tó ń jẹ́fẹ̀ nìyẹn o. Tá a bá pa ìjì báyìí, tá a fi hàn ìjì, ẹ̀rù kì í ba ìjímèrè bàbá ọ̀bọ. Ojúfẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀ o. Èèyàn ni wọ́n máa ń fi ń pìwọ̀ lójúfẹ̀. Ó wà ní oríkì Ifẹ̀, ṣùgbọ́n àwọn baba ńlá wa náà ló tó gẹ́. Ẹnikẹ́ni tó bá fi èèyàn pìwọ̀ ní ìsìn, apẹ́lẹ́wọ̀n bí ọ̀bọ. Ìjọba amúnimóògùn. Ìyẹn ni mò ń sọ fún gbogbo yín gbà yẹn pé sùúrù lọ́jọ́. Tí ọmọdé bá ń gégi nígbó, àgbà mọ ibi tó máa wó sí. Sùúrù yẹn òun ló wá dé báyìí nísìnyí.
Kábíyèsí. Kábíyèsí o.
Sùúrù yẹn, torí ó ṣe jó yín lára gbà yẹn, ó jó yín lára, torí ẹ̀ náà lè ṣe bú bàbá yín, lẹ bú tẹ yín, lẹ bú gbogbo yín mo mọ̀ pátápátá. Ìyẹn ò ní pé màá fi ṣe àléébù fún yín, torí bó ṣe yé yín mọ́ nìyẹn. Èmi kọ́lọ́n kó dẹlẹ̀ fún ààrẹ wa orílẹ̀-èdè àná, nítorí ọ̀rọ̀ yín àti gbogbo tó ń ṣẹlẹ̀, mo lọ bá èmi òun àtọlọ́run ló wà bẹ́ẹ̀.
Kábíyèsí.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n tí ọmọdé tí ọwọ́ ẹ̀ ò bá ti di ikú dà, ò ní béèrè ikú tó pa bàbá ẹ̀.
Wàá pa mí.
Nítorí wípé ọ̀rọ̀ wa nílẹ̀ káàárọ̀ òjìrè, ọ̀rọ̀ tó lẹ́gẹ́ ni. Ọlọ́run kẹ́ wa, àwa ni àkọ́kọ́ fún gbogbo nǹkan ní gbogbo ìran adúláwọ̀. Àwa la láṣà, àwa la máa ṣọ́ wọ̀, àwa la kọ́kọ́ wọṣọ. Gbogbo ìran yòókù tó ń wọṣọ àtọ̀húnrìnwá ní gbogbo àṣà aṣọ wọn. Ẹ lọ ṣèwádìí o pátá. Ṣùgbọ́n àṣà wa, ká wọ sányìn, ká wọ fì, Ká dé fìlà abetí ajá. Àwa la ní àṣà yẹn. Sunday Igboho Òòṣà, sùúrù la máa fi yanjú kíní. Jẹ́ ká fi sùúrù tọ́. Wọ́n fẹ́ràn wa, wọ́n fẹ́ràn wa, wọ́n fẹ́ràn wa. Ọgbọ́n ló gba ara gbogbo ẹni láti dàrú ní o láti pé pé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ò bógun lọ. Tèmi yé mi o. Ó le jù báyìí lọ, ṣùgbọ́n Ọlọ́run tó wá kẹ́ wa, ààrẹ orílẹ̀-èdè wa tó wà bẹ́ẹ̀ ní sí ọmọ káàárọ̀ òjíire ni, tó dẹ̀ fẹ́ràn bí tó ti jáde wá. Tó tọrọ mo sọ fún yín o, ààrẹ wa ó fẹ́ràn bí tí ó ti jáde wá. Ọmọ káàárọ̀ òjíire ni kó tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ alátúnṣe ní èmi ò kì í ṣọjọ́ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àfi sílẹ̀ bẹ́ẹ̀. Kò yé ọ̀pọ̀lọpọ̀. Ọlọ́run kẹ́ Sunday Igboho púpọ̀ púpọ̀. Ìgbòho Òòṣà, Ọlọ́run kẹ́ ó mọ̀rọ̀ gbé kalẹ̀, ó ní ọpọlọ. Olóyìnbó ló gbé pé ká máa lọ iléèwé, ká máa lọ kàwé yunifásitì, èyí tó ka ju ìwé yunifásitì lọ. Ọlọ́run kẹ́ ẹ láti gbé ọ̀rọ̀ kalẹ̀, ó mọ bí wọ́n ṣe ń bá àwọn àgbà lò. Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ibi tó ń lọ jìnnà. Gbogbo ń tẹ́ fẹ́ fún ìlọsíwájú ilẹ̀ káàárọ̀ òjíire, kò sẹ́ni tó fẹ́ tó yín tó mi, kò yé ọ̀pọ̀lọpọ̀ ni. Ṣùgbọ́n tí o bá ní àwọn tí ò fẹ́ràn ẹ̀, tó o bá súnmọ́ wọn, tó fà wọ́n mọ́ra, ibẹ̀ yẹn ni wàá ti mọ ọ̀nà tó tún máa gbé gbà. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ orí mi, mo dúpẹ́ lọ́wọ́ tẹ́ pé o bá ogun yẹn lọ. Ọlọ́run Olódùmarè ló bá wa pẹ̀rọ sí, ó lé jù báyìí lọ. Àwọn míì tó ń jàjàǹgbàdì lọ́wọ́ mi fi yọ wọ́n o. Inú fu ẹ̀dọ̀ fu náà wà. Àwọn ni wọ́n fi wọ́n tẹ̀ sórí ikọ̀ Sunday Igboho, wọ́n mú àkáǹtì ṣe bá tó bá gbé wọ́n tẹ̀lé o lè wà wájú bàbá ẹ̀ báyìí. Wọ́n tẹ̀ẹ̀dì àwọn agbẹjọ́rò, lọ́ọ̀yà, káfí gbogbo ẹ̀ kan òtítì wé, wọ́n tẹ̀ẹ̀dì wé ni a dẹ̀ máa yọ kúrò bẹ́ẹ̀, ó ti ṣe é ṣe. Wanted ju wanted lọ. Àwọn kan wanted, wọ́n wà ní ẹ̀wọ̀n báyìí, ṣùgbọ́n ò sínú ẹ̀wọ̀n, ó sì wà pẹ̀lú àwọn èèyàn, àwọn tó nífẹ̀ẹ́, tó dúró tiẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọn kì í sábà rántí yín. Sunday Igboho nìkan ní ṣá, Igboho òòṣà, òòṣà, òòṣà. Àwọn ẹ̀yin gángan ló ṣá. Gbogbo yín kọ́ ìkí ọmọlé, gbogbo yín kọ́, ẹ̀yin gángan ló ṣá. Ọlọ́run Olódùmarè ò ní yà yín bí ọmọ Àwùsá. Tabari dàkejì ẹ̀ dédé àyèdèdè tí gbogbo yín lẹ́kúrò lẹ́yìn Ìgbòho yìí, kò sí tó ń jò ṣàmọ́. Ẹ̀yin ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé o, torí tó nígbà bá ṣe gbé igbá ẹ̀ la máa bá gbé. Lótìtọ́ àti lódodo, wọ́n bínú fẹ̀, wọ́n bínú Mọ̀dákẹ́kẹ́. Sunday ṣe báyìí. Mo ní kò yé ọ̀pọ̀lọpọ̀ yín. Ìgbà kan tó ló ń bọ̀, ó lé gọ́ngbà yẹn. Ẹ fi Sunday lẹ̀.
Bóyá Ọọ̀ni bọ́tà ló pè mí ní o. Ẹ kì í ẹ mú ẹranko bí rẹ̀ ó kọ́, ṣùgbọ́n ọmọ mi náà ni ọmọ ìtẹ́ ẹ̀ ni bó ṣe jó lára sí ni ó yé mi. Ẹ fìjà lẹ̀, ìjà ò dá kọ́kọ́ fún alẹ́ káàrọ̀ òjìrè. Torí ẹ̀ ni mo ṣe máa ń dákẹ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ọbẹ̀ kì í mì pàgbà nítorí láti ní ìfọwọ́sowọ́pọ̀, ìrẹ́pọ̀ àti ká wà lójú kan, òun la máa fi gba tá a máa gbà. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ là ń ṣe lẹ́yìn. Wá bá mi ní ìdàkọ́kọ́, mo dárúkọ lọ́ọ̀yà ẹ̀fẹ̀ gbogbo màá wá mo bá oníṣẹ́ oṣù ní gbogbo ẹ̀ lọ́lọ́run máa bá wa yanjú pátápátá. Ṣùgbọ́n mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Mo sọ tèmi yé mi tó bá ogun yẹn lọ o, nǹkan rò ó jù báyìí lọ. Àwọn tó ti lérí léka, àwọn nínú ìwé wọ́n tẹ̀lé wọn, inú ẹ̀wọ̀n wọ́n tẹ̀lé wọn, wọn ò tiẹ̀ lè rìn, wọn ò lè yan káàkiri. Tó ń ṣe ìjàgbádarí àjàgbá, tó ń ṣe àjàgbára. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọlá inú kan. Mi ò bínú sí ẹ.
Kábíyèsí.
Ṣé òrìṣà tó bí ọmọ tó gbọ́n, òun náà ló bí ọmọ tó gọ̀?
Àṣẹ bàbá.
Òrìṣà bí gbogbo ẹ̀jọ́ ni, torí gbogbo wọn ló lọ́jọ́ orí wọn, ó ní ìwúlò wọn. Akíkanjú ni ẹ̀, iyì ẹ̀yẹ wa ní ẹ nílẹ̀ káàárọ̀ òjìire, ó dẹ̀ ní rẹ̀ dànù.
Àṣẹ wá.
Ó ti pẹ́ tó ti fẹ́ wá, kó ní wọ́n fẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti pè mí, ọmọ náà gbogbo wọn. Àwọn kan ní kò gbọ́dọ̀ wọ́fẹ̀, wọ́n wà ń bí o. Àwọn máa ṣe léṣe ni, àwọn máa bẹ lórí, àwọn máa gé lápá, àwọn máa gé lẹ́sẹ̀, àwọn máa yí lórí, àwọn máa yí lọ́rùn. Àwọn kan tún pè mí, mo ní ẹ fi Sunday lẹ̀, ẹ fi Sunday lẹ̀, Sunday Ìrédùnmí ló dàgbà sí Sunday, ọmọ ọ̀fẹ́ ní Sunday, Sunday òòṣà. Gbogbo wọn ló pè mí. Bó ṣe ní pé ó máa rìn ní o, gbogbo ẹ̀ ni mo mọ̀. Ní Òtúfẹ̀ gbogbo wa la máa tú jáde Ifẹ̀ Mọdákẹ́kẹ́ wá, ẹ máa rìn dáàfin. Bó ṣe máa ń yé èèyàn ju báyìí náà lọ, gbogbo ẹ̀ ni mo mọ̀. N tó ṣẹlẹ̀ sí ẹni ní ojú owó lọ. Gbogbo àwọn bàbá bàbá ẹ̀ wà níbí, àwọn ní ká wá ṣèpàdé, wọ́n ti lọ jókòó síbi. Wọ́n ní rárá o, Sunday Igboho ń bọ̀, wọ́n ní ẹ máa bọ̀ níbí. Ẹ jẹ́ ká jọ pọ́nlé. Tí gbogbo wọn jókòó yìí, mo ní ó ń bọ̀ bí, ẹ jẹ́ àjọ pọ́nlé. Wọ́n lè ní ó dà bẹ́ẹ̀, ọmọ wa náà ni. Torí ẹ̀ ló ṣe ní kọ́kọ́ kó bá mi súre fún ẹ. Nítorí ṣe kò ń ṣe ìjà tara ẹ̀ ló ń jà. Mo sọ̀rọ̀ lọ́wọ́ ní Ìjẹ̀rò ló yadé wí gbogbo wọn ti ẹ̀gbọ́n tí mo sọ mọ́. Wọ́n ní Sunday ni òun ní ọmọ onírìṣà náà ní wọn náà ló lè mú ohun dání fọ́ onírìṣà. Gbogbo ẹ̀dẹ̀ tún wálẹ̀ wí, mo dẹ̀ tún bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tí mo sọ lọ. Mo tún ṣàdúrà fún un. Gbogbo ibi tó bá dé láyé wọn máa gba yìí ní.
Àṣẹ wá.
Àwọn ọmọlẹ̀ kan wọ́n wá sótú Ifẹ̀, ìmọ̀lẹ̀ ọjọ́, ìmọ̀lẹ̀ òòrùn àti ìmọ̀lẹ̀ òṣùpá. Wọ́n gbára jọ, wọ́n ní báwo la ṣe máa jọ ṣe pọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lògo tiwa yìí. Ọjọ́ ní ògo tòun, kò sí ẹnikẹ́ni tó lè fọwọ́ dí lọ́wọ́. Ó ní asá básá, ọ̀rẹ́ bọ́rẹ́, ànàmú tọ̀gà lótùfẹ̀. Èmi Ọjọ́ tí n bá ti títí dèní tógo Ọjọ́ bá yọ báyìí, kò sí ẹnikẹ́ni tó lè àbáláyé. Oòrùn tún dé, ó ní ìwọ Ọjọ́, a jọ ṣiṣẹ́, a jọ ṣiṣẹ́ pọ̀, ṣùgbọ́n ògo ẹ àtògo tèmi ọ̀tọ̀ọ̀tọ̀ tún ni o. Ògo oòrùn, kò sí ẹmọ adarí oòrùn kankan tó máa gbójú sókè báyìí tó máa wojú ògo oòrùn báyìí, ojú ẹ̀ máa fọ́ ni. Ògo tí oòrùn ní tí ọmọ aráyé ò lè gbójú wò lójú. Lótùfẹ́ náà ni ògo oòrùn tó wà lọ́tọ̀, ọmọ aráyé lè fọwọ́ bògo ẹ̀ lójú. Òṣùpá ní ògo náà ọ̀tọ̀ ni. Tálẹ́ bá lẹ́ báyìí, òṣùpá ló máa lé téńté ni. Òun máa dá dúró, ògo wọn á yọ kiri gbogbo àgbáláyé ló dẹ̀ máa rí. Kò sẹ́ni tó fọwọ́ bògo òṣùpá rí láyé, ọmọ aráyé ò ní fọwọ́ bògo ẹ̀. Bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ o. Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ kó fi ẹnu kọ, ò ní ṣì sọ, ò ní ṣì ṣe, ò ní ṣì wí, ò ní ṣì fọ̀, ò ní ṣílẹ̀ tẹ̀. Gbogbo ayé ò ní lù fún ẹjọ́. Gbogbo àdáwọ́lé á máa yọrí sí rere. Ayé á máa gbà fún ẹ, oṣó á gbà fún ẹ, àjẹ́ á gbà fún ẹ, ẹlẹ́bọ lóògùn á gbà fún ẹ, àwọn tó nílé ayé á gbà fún ẹ, àwọn onílẹ̀ á gbà fún ẹ. Torí pé àṣà àti gbogbo nǹkan ìlọsíwájú ilẹ̀ káàárọ̀ oòjíire ló gbé dání, àwọn aláṣekù wọn á gbà fún ẹ. Gbogbo orí adé àti gbogbo àwọn tó ti lọ wọn á gbà fún ẹ. Ọ̀nà á túbọ̀ máa là. Gbogbo ayé ò ní lù fún ẹ jó. Àti gbogbo àwọn tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ẹ, gbogbo tí ẹ bá dáwọ́lé, ọ̀nà yẹn á túbọ̀ máa là sí. Gbogbo àwọn tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ẹ tó jẹ́ kó jẹ́ Ìgbòho Òòṣà, lágbára Ọlọ́run, àwọn náà ò ní ṣìṣe, wọn ò ní ṣìjẹ, wọn ò ní ṣìrìn, wọn ò ní ṣìfọ̀. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wọn ṣe. Bó ṣe nígbàgbọ́ nú ẹ, ọ̀run á nígbàgbọ́ nú àwọn náà. Gbogbo nǹkan táwọn náà wá tó fẹ́ fi jẹ́ èèyàn láyé, Ọlọ́run Olódùmarè á máa bá mi pèsè fún wọn. Nǹkan rere tẹ́ gbé lọ́wọ́ fúnlẹ̀ káàárọ̀ oòjíire, sùúrù la máa fi gbà á o, sùúrù la máa fi gbà á o. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ̀tọ́ wa á tó wa lọ́wọ́. Agbénipa ò ní gbé wa pamọ́, agbénipa ò ní gbé àwọn ọmọ wa pa. Lágbára Ọlọ́run Olódùmarè, àwọn ẹni ibi tó wà nínú gbogbo wa, àwọn onílẹ̀ á máa bá wa tì wọ́n síta. Lágbára Ọlọ́run Olódùmarè, wọ́n máa máa parẹ́ máyé lára ni. Àwa Ọlọ́run Olódùmarè á máa máa gbé ògo wa ga sí. Gbogbo àdáwọ́lé wa máa máa yọrí sí ire. Gbogbo tí mo wí lè ní àrò àrò ọmọ fún wa. A rí bẹ́ẹ̀, a ṣe bẹ́ẹ̀, a ṣe bẹ́ẹ̀, a rí bẹ́ẹ̀ o. Tó o balẹ̀ ó dàṣẹ ní àṣẹ àwọn. Ó ṣe é ṣe fún ẹ o, ó ṣe é ṣe fún ẹ o. Owó ètò kúkú lórí ọ̀rọ̀ ẹ, Ọlọ́run Olódùmarè á bá mi mú ṣẹ. Ó ti sọ fún mi gbogbo account ẹ, gbogbo wanted ẹ gbàgbọ́. Èmi àti agbẹjọ́rò ẹ̀ a súnmọ́ra púpọ̀, gbogbo ẹ̀tọ́ ẹ mo lè fètò sí pátápátá. Lágbára Ọlọ́run gbogbo ẹ̀ á níyànjú. Wà á padà bọ̀ sípò, á tún jù báyìí lọ lágbára Ọlọ́run. Lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá náà, mo dẹ̀ fi ń dá ẹ lójú, a ò sinmi lórí ẹ̀. A ò sinmi lórí ẹ̀ o, ẹnu wa láti kò, Ààrẹ tiwa ló wà bẹ́ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín o, ẹ má dẹ̀ rò pé bóyá kò fẹ́ràn wa ní káàárọ̀ oòjíire o, ọmọlúàbí ní ààrẹ wa. Ẹ lágbára Ọlọ́run Olódùmarè, Ọlọ́run wa bá gbà fún ààrẹ wa nílẹ̀. Ẹ wọn ò ní ṣàìsàn. Gbogbo ẹ̀tọ́ wa wọ́n ṣe bá wọn mú padà díẹ̀ díẹ̀, lágbára Ọlọ́run Olódùmarè á padà tán. Ẹ mo tẹ̀ ní ìgbàgbọ́ pé nǹkan wa àti ògo wa, lágbára Ọlọ́run Olódùmarè, á lè tún padà bọ̀ sípò. Lágbára Ọlọ́run, ẹ máa lọ́rí, ẹ máa bọ̀ rí o. Gbogbo yín máa lọ́rí, ẹ máa bọ̀ rí o. Ẹ gbogbo àdáwọlé àjọṣe o. Gbogbo ọmọ wúrà àrùn ti rọ̀ mọ́. Ẹ bá mi sọ bó ti ṣe é ṣe o. A máa ṣe é ṣe fún gbogbo yín o. Ẹ ṣe púpọ̀.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Kábíyèsí ní kí olóyè Sunday Igboho máa bọ̀. Ẹ padà ẹ jáde bẹ̀. Níbi tá a dé yìí, ẹ jẹ́ kí ẹ jọ ẹ bá wa sílẹ̀kùn ẹ kí oníkálukú wa. Ó yẹ bá sílẹ̀kùn ẹ ṣé Saheed Bọ́lá Kẹ́síká Saheed Ṣíkà.